Ní ti Pásítọ̀ Túnde Bákàrè, níbi tọ́rọ̀ dé dúró báyìí, Pásítọ̀ Túnde Bákàrè ò lálàyé púpọ̀ láti ṣe o. Yóò ṣàlàyé púpọ̀ fáwọn ọmọ ìjọ rẹ̀, yóò ṣàlàyé púpọ̀ fáwọn tí wọ́n gbà pé èèyàn Ọlọ́run ni, yóò sì lọ́pọ̀lọpọ̀ àlàyé láti ṣe fún gbogbo ọmọ Nàìjíríà pátá. Ìdí ni pé fọ́pọ̀lọpọ̀ ọjọ́ ni Bákàrè ń sọ pé òun kò sínú ẹgbẹ́ òṣèlú kankan. Lóòótọ́ ló ń sọ pé òun lòun yóò gbàjọba lẹ́yìn Buhari nítorí òun ní nọ́mbà 16, Buhari sì ní nọ́mbà 15. Pọ́lọ́run tí bóun sọ̀rọ̀ pé òun ní kinní náà kàn. Síbẹ̀ kò yéé ṣàlàyé pé òun ò sínú ẹgbẹ́ òṣèlú wọn, báwọn èèyàn ti ń yọ ọ́ lẹ́nu tó pẹ́gbẹ́ òṣèlú wo ló fẹ́ẹ́ lò láti fi dupò náà. Ní báyìí tó ti wáá jáde, tó ti gba fọ́ọ̀mù, tó sì ti kéde pé òun náà ti ṣetán láti dupò ààrẹ ilẹ̀ yìí pẹ̀lú àwọn tó kù, ọ̀rọ̀ náà rí bákan lára. Àkọ́kọ́ ni pé nígbà wo ni Bákàrè ti ń ṣòṣèlú APC yìí gan-an? Yàtọ̀ séyìí tó bá Buhari ṣe ní 2011, ṣé pásítọ̀ yìí ti ń ṣòṣèlú APC ní gbogbo ọjọ́ yìí wá ni, àbó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wọn? Tó bá jó ti ń ṣòṣèlú yìí látọjọ́ yìí wá, ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí pẹpẹ pò ní nọ́mbà 16 yìí, òun lòun yóò gbapò lọ́wọ́ Buhari yìí, sọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni, àbí ìṣirò ètò òṣèlú tóun náà ti ń ṣe, tó sì mọ̀ pé òun sún mọ́ Buhari, yóò gbé kinní náà fóun? Bí ó bá sì jẹ́ pé ó ti ń ṣòṣèlú APC yìí tipẹ́, báwo ni ó ṣe rí lójú òun náà gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tòótọ́ láti dé lójijì kó sì gbapò lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ti lọ́dún mẹ́rin márùn-ún tí wọ́n fi ń lé kinní yìí kiri? Báwo ni ó ti ṣe rí lára ẹ̀ láti gbapò yìí lọ́wọ́ àwọn bíi Tinubu, Ọ̀ṣínbàjò, àwọn tí wọ́n ti jáde láti bíi ọdún 5 sẹ́yìn tí wọ́n ti ń kéde fáyé páwọn fẹ́ẹ́ dupò ààrẹ? Bóun náà bá dé lójijì tó gbapò náà, ṣé nítorí pé òun jọ̀rẹ́ Buhari ni, àbí pọ́rọ̀ tóun sọ lórí pẹpẹ ló ṣe? Àwọn tí wọ́n gba Pásítọ̀ Bákàrè mọ̀ràn láti gbọ̀nà yìí dupò ààrẹ kò fún un mọ̀ràn tó dáa o. Kò sóhun tó burú ńbẹ̀ rárá bí Pásítọ̀ Bákàrè ò bá dupò ààrẹ. Ìdùnnú ọ̀pọ̀ èèyàn ni yóò jẹ́ pàápàá nígbà tí wọ́n bá ti mọ̀ pé èèyàn Ọlọ́run ni. Ṣùgbọ́n ohunkóhun tá a bá fẹ́ẹ́ ṣe, tá a bá ti fẹ̀tàn àtàìnàtàn fáwọn èèyàn bẹ̀rẹ̀, kinní náà máa ń rí bákan lára wọn. Láti ìsinsìnyí títí dọjọ́ ìbò abẹ́lé APC, Pásítọ̀ Bákàrè yóò ṣàlàyé ẹnu rẹ̀ ó fẹ́ẹ́ bò ó. Bí bẹ́ẹ̀ kọ́, ó kàn gbọ́ kúkú òjò ló dami agbada nù. Bójò ò bá sì rọ̀ mọ́, yóò pẹ́ púpọ̀ kó tóó rómi mi-ín mu o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.